Ipò aṣáájú ilé aṣòfin tí ẹgbẹ́ òṣèlú APC pín o. Igbákejì olórí ilé aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti kọ ìwé kòtẹ́milọ́rùn lórí ìgbésẹ̀ ẹgbẹ́ rẹ̀ ìyẹn APC láti pín àwọn ipò aṣáájú ilé sáwọn agbègbè kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ahmed Idris Wase àti àwọn olùdíje míì fún àwọn ipò wọ̀nyí ní ilé aṣojú-ṣòfin àti ilé aṣòfin àgbà ti pawọ́pọ̀ fi ìwé ẹ̀dùn ọkàn ránṣẹ́ sí olú iléeṣẹ́ ẹgbẹ́ APC ní Àbújá, tí wọ́n sì ní kí ẹgbẹ́ yìí yí ìpinnu rẹ̀ padà. Ó fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní kété tó fi ìwé yìí lélẹ̀. Ìgbésẹ̀ Ahmed àti àwọn olùdíje míì yìí ń wáyé lásìkò tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ wọn ń ṣe ìpàdé pàjáwìrì lórí awuyewuye àwọn tí wọn yóò yàn sí ipò aṣáájú ilé aṣòfin kẹwàá. Lọ́jọ́ Ajé tó kọjá ní ẹgbẹ́ òṣèlú APC fi àtẹ̀jáde kan síta pé àwọn ti panupọ̀ láti pín àwọn ipò aṣáájú yìí láàárín àwọn igun kan lórílẹ̀‐èdè tí a wà yìí. APC sọ pé ìgbìmọ̀ tí kò tó ẹgbẹ́ ti buwọ́lu àtìlẹ́yìn Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio gẹ́gẹ́ bí olùdíje ipò ààrẹ ilé aṣòfin àgbà, nígbà tí wọ́n sì láwọn ṣe àtìlẹ́yìn fún Tajudeen Abbas gẹ́gẹ́ bí olórí ilé aṣojú-ṣòfin. Àwọn òǹwòye agbo òṣèlú ní Nàìjíríà ti wá ń sọ pé ó ṣeéṣe kí ìgbésẹ̀ yìí mú ìyapa wá láàárín àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ọmọ ẹgbẹ́ tó ń du ipò yìí ní ilé aṣòfin kẹwàá tí yóò gbéra sọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.